I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ọba dẹ́dá ṣẹ̀dá, ìjà ọmọ rẹ̀ ní òní tí ṣọjọ́ ìlógo, àwa síwájú ìtẹ̀míwá inú òwúrọ̀ ní Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ìjà béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní àkókò yìí, ọ̀run dáríjì wá. Gbogbo ìkùgbọ́ ẹ̀ṣẹ̀ tí a lè ṣẹ̀, èyí tí ó lè mú wa jìnnà sí Ọlọ́run, ẹ fàwé ẹ̀ṣẹ̀ wa ya. Gbogbo ohun tó lè jẹ́ bí ìdíwọ́ àti ìdènà fún àdúrà wa ọjọ́ tòní, ọ̀run ẹ̀yà wá yá. Bákan náà, àyà láìmọ́ níbi gbogbo. Àbúrò ìlú tí ṣe agbára ẹ̀mí mímọ́ yín, ọ̀run ni wá kò wẹ̀ wá. Ǹjẹ́ ìyà wá sí mímọ́? Pẹpẹ ńlá tó wá yín ìyá náà àyíká àti àyíká. Olùgbẹ́sìn, olùjọ́sìn, Olúwa ìyà wá sí mímọ́. Ẹ wà pẹ̀lú wa. Lábẹ́ ọwọ́ ọ̀fẹ́ ìsìn ní ẹ jẹ́ ká rí ká tó lọ. Jésù Olúwa wa. Àdúrà Olúwa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ni fún orúkọ mímọ́ yín, kí ìjọba yín dé, ìfẹ́ tí yín ní kí a ṣe ní ayé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Ẹ fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ìdárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Ẹ má fà wá sínú ìdánwò, ẹ gbà wá lọ́wọ́ bìlísì. Ìjọba ní tiyín, agbára ní tiyín, ògo ní tiyín, láéláé. Àmín.
Àwọn Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Ó máa sábà
Hallelujah, mo dúpẹ́.
Ó máa sẹ́dẹ̀ tó ṣe o.
Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ó Kristi ọba.
Ẹ̀mí, Ẹ̀mí Olódùmarè, tí jọba tó wá jọba, ọ̀kan ṣoṣo Àjànàkú, tí máa yẹ kìjikìji, wọ́n bá wá pẹ́ ọ́, wọ́n ṣọmọ rẹ̀ lógo. Wọ́n bá wá pẹ́ ọ́, wọ́n ṣọmọ rẹ̀ lógo. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn níbẹ̀. Ẹni ṣiṣẹ́ lórí ẹrù. Múra síṣẹ́ ẹ̀yìn ẹ̀rọ. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn
Today's Bible reading for this going service is found from the book of Deuteronomy 6, commencing the reading from 1 to 9. The book of Deuteronomy 6, commencing the reading from 1 to 9. Now, this is the commandment and the statutes, the judgment which the Lord your God command to teach you, that you might do them in the land either possess it. And this might fear the Lord, the Lord keep the statutes and his commandments which I commanded thee, thy son and thy son, and all the days of thy life, and the days may he be prolonged. And therefore, Israel, observe it and do it, and thou might dwell in it, and they might increase, and might the Lord of the Father has promised thee in the land that floweth with milk and honey. Fear, O Israel, the Lord your God is the Lord, and he has loved it, and he has all tiny hands within the soul and all the might. And this word which I commanded thee in the day in thy tidy hands, and thou shalt teach them diligently unto the children, and shall speak to them, and sit them in thy house, and when they walketh the way, and when they lie down, and when they rise upright. And they might bind them for a sign beyond the tidy hands, and they shall be a frontlet between the tidy hands. And he shall write them upon the post of the house and on their gates. May the Lord bless the reading and doing of his word in Jesus' name.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun.
Àwọn máa tẹ̀síwájú kíkọrin 608.
Ẹ̀sìn ọjọ́ ológun tó ń lọ lọ́wọ́ làwọn rí nínú ìwé Matthew orí 22, èyí táwọn báyìí kíkà yìí láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 40. Our second Bible reading for the ongoing Sunday service shall be taken from the book of Matthew chapter 22, commencing the reading from verse 34 to 40, tó kà ní èdè Yorùbá. Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́ pé ó pa àwọn Sádúsì ní ẹnu mọ́, wọ́n pe ara wọn jọ. Nígbà náà ni ọ̀kan nínú wọn tí í ṣe amòfin. Nígbà náà ni ọ̀kan nínú wọn tí í ṣe amòfin dán wò, ó sì bi léèrè ọ̀rọ̀ kan wípé, "Olùkọ́ni, èwo ni àṣẹ ńlá nínú òfin?" Jésù sì wí fún pé, kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Èyí ni ìkíní àti òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Ẹsẹ̀ táwọn ti gbé dànù dúró. Nínú àwọn òfin méjèèjì yìí ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó gbọ́ kó sì ká ọkàn rẹ̀ lókun ayọ̀ wa. Ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 29. Our naming ceremony Bible reading shall be reading from the book of Luke chapter 2, commencing the reading from verse 21 to 29. Nígbà tí ijọ́ 8 sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú ìyá rẹ̀. Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé, gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa. Bí a ti kọ sínú òfin Olúwa pé, gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Ẹsẹ̀ 25. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Síméónì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn. Ó ń retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí mímọ́ sì bà lé, a sì ti fi hàn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti pa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run, ó ní, "Olúwa, nígbà yìí ni kí o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ." Báyìí ni àparí kọ̀ọ̀kan náà fún Olúwa púpọ̀, ó sì kọ̀ọ̀kan rẹ̀ lókun àyà wa.
Ẹni tí ó bá mọ̀ pé Ọlọ́run ṣe oore fún òun fún wíwà láyé rẹ̀ ní ọjọ́ tòní, tí ó sì mọ̀ pé òun tún wá láti wá bá ìyá èso, láti wá bá ṣe àjọyọ̀ lọ́jọ́ tòní, màá fẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa, ká kí hallelujah méje sí Olúwa fún ẹ̀mí ìmoore ká fi hàn fún Ọlọ́run. Hallelujah, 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 Jésù, orin hallelujah kò ní kúrò ní ẹnu èmi àti ẹ̀yin.
Màmá, ẹ gba ọ̀nà kejì yẹn. I see no reason tẹ́ ẹ̀ tẹ́ wà lẹ́nu ọ̀nà sílẹ̀ wà concentrate.
Kí gbogbo wa káàbọ̀ sí inú ilé Olúwa fún ẹ̀sìn ọjọ́ ológo ti òní pẹ̀lú ẹ̀sìn ìsọmọlórúkọ tí ó papọ̀ mọ́ ẹ̀sìn ọjọ́ ológo. Mo kí wa káàbọ̀ sí ilé Olúwa àti ẹ̀yin àlejò wa pẹ̀lú ní orúkọ Jésù. Ọlọ́run ọba ẹ̀mí kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
À ń ṣàdúrà ilé ṣàmì mo ní Ọlọ́run ọba ẹ̀mí kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Irú orin báwọn yìí ní orúkọ Jésù kò ní jẹ́ ìwọ̀ fún èmi àti ẹ̀yin.
Àmín Jésù.
Mo sì gbà ní àdúrà gbogbo àwọn tí ó kù tí ó dúró tì sínú ní ọjọ́ ìkúnlẹ̀ bí Ọlọ́run á ṣe ní ọjọ́ ayọ̀.
Àmín Jésù.
A ó tún jọ péjọpọ̀ ṣe irú oríire báyìí fún àwọn náà pẹ̀lú.
Àmín Jésù.
A kí wa káàbọ̀ sínú ilé Olúwa. Àwọn àkókò ẹ̀sìn wa àti òfin ìlànà wa kò yí padà. Lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ẹ̀sìn ìsọmọlórúkọ ó papọ̀ mọ́ ẹ̀sìn tí à ń ṣe lọ lọ́wọ́. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, tó bá tó àkókò tí a ó sọmọ lórúkọ, torí mo rí pé àwọn àlejò wà ní àárín wa níbí. Lóòótọ́ kò sí àlejò nínú Olúwa, gbogbo wa ni a jẹ́ ọmọ Ọlọ́run. Ní orúkọ Jésù, èṣù àti ẹ̀ṣẹ̀ kò ní lé wa lẹ́yìn Ọlọ́run.
Àmín Jésù.
Tó bá tó àkókò tá ó sọmọ lórúkọ, màá fẹ́ kí a dìde ká jọ sowọ́pọ̀ láti sọ ọmọ náà ní orúkọ. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àwọn jíjẹ àti mímu wa kò yí padà gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọmọ ìjọ mímọ́ a kì í jẹ obì, a kì í jẹ orógbó, nítorí àtẹnujẹ. Lórúkọ Jésù, ayé ò ní ti di ẹnu mú wa.
Àmín Jésù.
Àwọn aṣọ dúdú, ìjọ mímọ́ lòdì sí. Bákan náà, aṣọ pupa, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé aṣọ dúdú symbol ọ̀fọ̀ ni. Lórúkọ Jésù, ọ̀fọ̀ ò ní kàn wá.
Àmín Jésù.
Ọ̀fọ̀ ò ní tọ́ sí wa.
Àmín.
A ò ní ṣọ̀fọ̀ lórí ẹnikẹ́ni.
Àmín Jésù.
Aṣọ pupa ìpọ́njú ni. Lórúkọ Jésù, a ò ní mọ ìpọ́njú.
Àmín Jésù.
Ọmọ ìjọ mímọ́ tòótọ́ tó bá ń sìn lótìtọ́ àti bó ti yẹ, ìpọ́njú ò kì í dé bá. Ní orúkọ Jésù, ìpọ́njú ò ní bá èmi àti ẹ̀yin.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká yàgò fún àwọn nǹkan tó ní ká má ṣe. Ohun tí bàbá ò fẹ́, ó yẹ ká yẹra fún, torí ojú ẹ̀ ń bá wa lọ. Ní orúkọ Jésù, ibi tí ojú Ọlọ́run ò tó lótìtọ́, kò síbi tójú rẹ̀ ò dé, ṣùgbọ́n ibi tójú àánú rẹ̀ ò tó, ní orúkọ Jésù, a ò ní rìn débẹ̀.
Àmín Jésù Kristi.
Ẹ jẹ́ kí á yàgò fún. A ò kí ń jẹ ohun tó bá fàyà fà kí ògo wa kó má bàa wọ́ nílẹ̀. A ò kí ń jẹ ìgbín, ejò, ẹlẹ́dẹ̀. Ẹ jẹ́ ká yàgò fún àwọn nǹkan báwọn yìí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Ọmọ ìjọ mímọ́ ò kí ń rìn dé òru. Egbògi olóró, ẹ jẹ́ ká yàgò fún. Orúkọ Jésù, a ò ní sínwín lójijì. Mo ní a ò ní sínwín lójijì. Ọmọ wa ò ní ya wèrè. Àwọn nǹkan wọ̀nyí máa ń dá méjì ara ni, ó máa ń da ọpọlọ rú ni. Lórúkọ Jésù, ìpín báwọn yìí kò ní jẹ́ tiwa. Àwọn àkókò ẹ̀sìn wa bákan náà, ọjọ́ Monday, ẹ̀kọ́ Bíbélì ní àyíká lóluwa níbi aago 6, that is Bible study. Ẹ jẹ́ kí a wá láti wá mọ ọ̀rọ̀ tó wà nínú Bíbélì. Òun ló máa tọ́ wa sí ipa ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti máa tọ̀. Lórúkọ Jésù, a ò ní ṣi ẹsẹ̀ gbé.
Àmín Jésù.
Ọjọ́ Tuesday, ẹ̀sìn àfàdúrà jagun. Ẹ jẹ́ ká jí ìjí òdodo, ká jí gírí láti wá máa dọ́gba fún un. Kò yọ ẹnìkankan sílẹ̀, àti wòlíì àtọ́níbèbè àti akọrin, kò yọ ìkọ̀kan nínú wa sílẹ̀. Ẹ jẹ́ kí a dọ́gba fún gbogbo wa la nílò àdúrà. Ní orúkọ Jésù, ogun ayé kò ní jà mí àti ẹ̀yin.
Àmín Jésù.
Gbogbo ogun tí ọ̀tá lè gbé dìde sí wa, sí ilé wa, sí.
Iṣẹ́ wa ní orúkọ Jésù, ọ̀run àṣẹ ní àṣẹ wọlé. Ẹ̀sìn ọjọ́ agbára, ẹ jẹ́ kí a wá láti wá gbàgbára. Èyí ni ẹ̀sìn tí a máa ń ṣe tí a gbé kalẹ̀ fún wa láti fi lè dojúkọ ogun oṣù àti ogun àjẹ́. Kò ń ṣe gbogbo ìgbà náà la máa sátọ̀ àwọn bàbá wa wípé ẹ gbà mí, ẹ gbà mí lórúkọ Jésù, ohun ẹ gbà mí kò ní pọ̀ fún èmi àti ẹ̀yin. Ẹ jẹ́ ká wá láti wá gbàgbára.
Ẹ tọ́jú àwọn ọmọ wọ̀nyí. Orin hallelujah kò ní tán nínú ìjọ yìí. Ẹ jọ̀ọ́, bàbá ìsọyìí dà? Ẹgbẹ́ àga fún kan jókòó nínú ìjọ. Ìyá èso kọ́ kò wá. Níbo ló wà? Ó dà pé mo wò wọ́n lẹ́nu géètì. Nígbà tí èso ẹ̀sìn ń lọ lọ́wọ́lọ́wọ́ fún èso ní inú ilé Olúwa, àwọn wà lẹ́nu géètì àti ìyá Ọlọ́run, mo ń wò wọ́n. Inú mi rọ̀ tọ́lọ́run fún mi lójú wíńdò ẹ̀ mo ti ń rí wọn. Mi ò sọ pé kẹ́ gbága fún kó wá jókòó bẹ́ẹ̀ yẹn o. Gbé àga yẹn jìnnà sẹ́yìn lọ́hùn o. Mi ò mọ nǹkan tó fà á tẹ́ fi ń dá sí o. Ẹ̀hẹ́n, gbé sẹ́yìn lọ́hùn díẹ̀ jọ, má jẹ́ kó yẹ̀pẹ̀ yẹn lù ẹ́. Ẹ̀hẹ́n, gbé dúró síbẹ̀ yẹn, ó ti wà ókè bẹ́ẹ̀ yẹn. Nígbà tó bá tákòókò wá rí pé mi ní sọ fún ẹ pé kó kúrò níbẹ̀ kó lọ sí abẹ́ ìbòjì. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò wà pẹ̀lú yín. Ẹ ṣàmì. Ọmọ ìjọ yìí tó jẹ́ original, náwó ẹ̀ sókè. Original ọmọ ìjọ yìí mọ̀ ń sọ, náwó ẹ̀ sókè. Ọmọ Celestial Ojú Olúwa ń wò ọmọdé parish tó jẹ́ original, náwó ẹ̀ sókè. All right. I can see Sarah. Yes, ọmọ ìjọ yìí ni. I can see Israel, I mean, Isaac. Ọmọ ìjọ yìí ni. Hallelujah.
Hallelujah.
And number two woman tó jẹ́ ọmọ ìjọ. I can see Mercy. Ọmọ ìjọ yìí ni. Ìwọ́n tó jẹ́ original ọmọ ìjọ yìí ni mo ní kó nawọ́ sókè. Tó kì í ṣe àtọ̀húnrìn wá. Ẹ̀hẹ́n. Gbogbo àwa tá a jẹ́ ọmọ ìjọ yìí, mo gbàdúrà fún yín, yóò dára fún yín. Ok, Celestine nìyẹn, ọmọ ìjọ, ṣé ọmọ ìjọ yìí ni? Ṣé Celestine ọmọ ìjọ yìí ni? Gbọ́, ẹ dá mi lóhùn. Ṣé ọmọ ìjọ yìí ni? Àwọn ti náwó sókè. Okay. Yeah. If you are not a member, I mean a child of this church, you can't be. I'm telling you, that is why. Torí pé òun ṣe ọmọ ìjọ yìí ló ṣe ń ṣẹ̀sìn bó ṣe wù ẹ́. Wàá wá lẹ́nu ó tún dààmú ọdún kan tó wá. Mo sì fẹ́ jẹ́ kó mọ̀ pé kò sí bọ́mọdé ṣe lè pẹ́ lọ́rùn tó. Màmá, ẹ jẹ́ kí ló sọ? Màá, àwáyé wá bá bùkátà tiẹ̀, wọ́n máa ṣe bó ṣe wù ẹ́. Ẹ̀mí Ọlọ́run ní kí n pe àwọn kan níjẹta, mọ́ pé wọ́n níjẹta níjẹrin báwọn méjì kí n bèrè lọ́wọ́ sí ọmọ ìjọ yìí sì ni wọ́n kí òun Ọlọ́run mọ bọ́ọ̀ ṣe fẹ́ yọ orúkọ wọn kúrò ní Celestial orílẹ̀-èdè ayé níwájú olú ìjọ mímọ́ ọba tá àgbọ̀dọ̀ kò jẹ́ rírọ́. Mo lè pè wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run wá wọn rí. Wọn ò mọ rísì tí mo fi pè wọ́n. Ọ̀tọ́ náà sì ní kí n sọ fún wọn, mo sọ. Mo dúpẹ́ lọ́wọ́ pé mo wò wọ́n nínú ìjọ ń sìn. Ẹ̀yin fúnra yín, ẹ wọra yín nínú ilé bàbá yín. Ẹ lè rìn kẹrìn kẹ́dásíá. Ìmíràn ń bọ̀ láti ilé, ó mú àmúrẹ́ ẹ̀ sínú àpò. Olójú Olúwa ò rí òun. Kò wá sure of himself. Ó sì ti wà nílé yìí, ó wà ní ìjọ yìí nígbà tó níyàwó tó bímọ. Àwọn mámúre a fi sínú àpò. Màmá, ẹ̀yin nìyá wa, ẹjọ́ mà ṣe ó bójú mu nínú ìjọ mímọ́.
Torí pé wọ́n ti ṣe kí ni? Wọ́n ti dẹ́ṣẹ̀. They are no more sure of themselves in God. And that is it. I will be the last person to deceive anyone, anybody. And that's why I stand to be corrected anyway, but not by you. Ọlọ́run yàn ẹ́, á lọ gba àmì òróró fún ẹ. Olùṣọ́ àgùntàn àgbà, ó gbé ọwọ́ òróró lé ẹ lórí, ó dẹ̀ fi ara ẹ, ó dẹ̀ fara ẹ sẹ́yìn. Psalm 1, verse 4, 5, and 6. Psalm 1, verse 4.
Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀.
Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀.
Wọ́n dàbí ìyàngbò tí
Wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ fẹ́ lọ. Nítorí náà,
kì yóò dìde dúró ní ìdájọ́.
àwọn ènìyàn búburú wọn kì yóò lè dìde dúró ní ìdájọ́.
Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn.
Àwọn ẹlẹ́ṣẹ̀ ò ní lè dúró ní àwùjọ àwọn olódodo.
Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo.
Ọlọ́run mọ ọ̀nà àwọn olódodo.
Ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò
Ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Ó tó mọ̀mọ́. Lórúkọ Jésù, a ò ní di ènìyàn búburú. Ẹ jọ̀ọ́, ẹni tí a wò pé ó lè wúlò fọlọ́run tàbí tọ́lọ́run wò pé ó lè wúlò fún òun tó mú wá, do you think your coming is by what? By a mistake? No. And no one can what? Can mock God. Ìyẹn ló máa jẹ́ kí n máa pariwo yìí fún yín ní gbogbo ìgbà. Ńgbà tó dé sáà kan, mo dákẹ́ ní tí ẹ ríro. Ọ̀hún tẹ́mi mọ̀ ní pé the scepter of righteousness will not depart from the land of the tribe of Judah. Oh my God. Ṣàkọrí wà níbẹ̀ ṣá.
Bẹ́ẹ̀ni.
Apá ọ̀tún bàbá ló ń ṣalábò mi o. Ọ̀tá ìbáyọ̀ mi pé mo kúrò lọ́gbà. Apá ọ̀tún bàbá ló ń ṣalábò mi o bàbá. Ọmọ ráyè ìbáyọ̀ mi pé mo kúrò lọ́gbà. Mo fẹ́ bẹ̀ yín o. Iṣẹ́ tọ́lọ́run bẹ̀rẹ̀ nínú ìdílé yìí, ẹ jẹ́ kọ́lọ́run parí ẹ̀ o. Tẹ́ ẹ bá fi àìmọ̀kànmọ̀kàn bàjẹ́, ẹ tún pèrè ẹ̀ lọ́run, ẹ tún jẹ̀yà lọ́run. Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ìrìn àjò rẹ. You must be a contributor to make it upright and keep it moving to the glory of God. Ṣùgbọ́n mẹ́ni ló sọ pé ìwàásù mi ti wà fierce jù. Mama, the first day you come to this church, you heard me, I was speaking the word of God. Òun lẹ ṣe sọ pé ó wù yín kí Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ láti máa sìn nínú ìjọ yìí. Àwọn kan kẹ́ ní ìwàásù tí mo wà yẹn, wọ́n lọ lù wọ́n gbì láyà torí ìṣe wọn kò dára, ọ̀nà wọn kò tọ́, wọ́n wá ń fà sẹ́yìn. Ẹ̀yìn ẹ̀yìn ní igi ìdáná máa ń ṣe kíni ló máa ń jò sí. Tó o bá aspire láti lọ síwájú, wàá máa lọ sẹ́yìn. Gbogbo nǹkan tọ́lọ́run wá fi fún ẹ nínú ìrìn àjò náà, wàá máa wò wọ́n pé máa lábùkù nínú, torí pé Ọlọ́run kì í ṣàbùkù, kì í ṣe kíni, kì í sojú ṣáájú ẹnikẹ́ni. Ẹ̀mi ò ní change mi nítorí kí ni ìwà àti ṣí ẹ kí n sọ pé mo ṣe kí ni, mo ju ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀mí kí n sọ́nù, kí n wá dọjọ́ kẹyìn kí n sọ wípé kí n wá gbọ́ pé lọ kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ṣe. No, I won't eat that what you are eating. I will not speak what you are speaking. And that's why you will see me to be your worstest enemy. Mi ò ní keep it down. Lónìí inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Ẹ bá mi ṣe orí ọmọ yẹn dáadáa o. Táwa ní ta ni lónìí dòjò lémi, máa lé mi ní ìwọ kẹ. Ìyàwó lé tó fi nǹkan bọ irun ẹ dáadáa.
Hallelujah. Ẹ dáhùn, hallelujah. Mo kí ẹ̀yin màmá màmá màmá. Àwọn gangan nìyá ọlọ́mọ, mo kí yín màmá. Lórúkọ Jésù, iṣu ọmọ yóò jìnnà fún yín jẹ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin abiyamọ tó wà níbẹ̀, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí.
Àmín Jésù.
Iṣu ọmọ yóò jìnnà fún yín jẹ.
Àmín.
Sí, ó dára kí ènìyàn gbọ́ ohùn Ọlọ́run. Màá sọ kinní kan again, I will keep on repeating it. Lórúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa yóò fi iṣẹ́ yìí wá.
Àmín Jésù.
Ó sì pé èèyàn méjì tó máa lóyún. Àwọn kan wà tí yẹ pé ọmọ wọn igbe náà máa fi ń da chọ́ọ̀chì rú. Ó ti fẹ́ síkàn wọn. Oyi biribiri, oyi kan ẹ o. Oyi biribiri, oyi kan ẹ o. Oyi biribiri, oyi kan ẹ o. Ẹ oyún Ọlọ́run yìí kan ẹ o. Kò síbi tẹ́lẹ̀ sá sí. Ọlọ́run ló ní ká pín, a sì ti pín, àbí? Ẹ sọ pé mo ti gba tèmi. Sọ pé mo ti gba tèmi. Mo ti gba rí ayọ̀ tèmi. Mo ti gba ìbùkún tèmi. Mo ti gba adùn tèmi. Mo ti gba ọlá tèmi. Hanada kú múra sílẹ̀ fún àbúrò, amen. Mo mọ̀ pé àti oṣù kẹsàn-án tó ti gbọ́ pé Olúwa kọ́mọdé, ó sì ní kí n dà á fún ọ tí mo dà á. Ọjọ́ ẹ̀ ló ti sá tó wà tọkọ kì í sùn pọ̀ mọ́, kò dẹ̀ sí òun lè escape ẹ̀. Bólúwa ti ń bẹ nínú ògo rẹ̀, wàá gba tiẹ̀ lọ́dún yìí. Sàlámì lẹ́ o. Irọ́ irọ́ ní Isaac àti Madeline balójú. Ẹ́ yeah. Ọlọ́run rẹ̀ tún wà ní chọ́ọ̀chì lénìí. Olúwa rẹ̀ wà ní chọ́ọ̀chì lénìí. Ẹ́ yes. Kò sí eré náà lè sá. Ṣé máa dé mi? Ó dára fún ẹ. Yóò wá bẹ́ẹ̀. Now, àwọn ọkùnrin ló dẹ̀ pọ̀ jù bí mo ṣe sọ lọ́jọ́ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́ mo sọ? Ọlọ́run á fi àmì sí wípé òun ló ń rán wọn wá. Kí wọ́n wá lò bá tiwọn nínú ìran ilé yín. Nígbà tí mo ń ṣọ́nà lọ lẹ́ẹ̀kan yẹn, mo rí àwọn àmì ńlá kan. Òun lọ́lọ́run ṣe ní kí n lọ gbé agogo kí n bomi sí. Gbogbo rẹ tó ti mú mi agogo láyọ̀ ló bí. Àwọn kan sì wà tó jẹ́ pé long throat ni wọ́n. Ẹ̀mí mímọ́, wọ́n ganu wọ́n lanu sí, wọ́n ganu sí. Jésù ọ̀gá ògo yóò bá wa ṣe. Gbogbo ẹ̀ tẹ́tí lọ́wọ́ tẹ́tí káwọ́ kásẹ̀ sínú láyọ̀ ló bímọ. Ẹ kò sí wàhálà. Àwọn tí ò tí ì sí ń bí, ẹ bá mi pè wọ́n kọ́ máa bọ̀. By the grace of God, from January, a fẹ́ pín mọ́tò nínú òkè yìí, lórí òkè yìí. Bẹ́ẹ̀ni, Olúwa sọ fún mi nìyẹn o. Pàtó Ọlọ́run sọ fún mi láyé ọdún 3 sẹ́yìn fún àwọn akọrin pé wọ́n lọ sí yunifásitì. Ẹ rò pé eré ni. Mélòó ló ti wà ń bẹ̀ báyìí? Ẹ márùn-ún, ẹ márùn-ún. Ẹ̀yin tó kù, ẹ lọ sí yunifásitì. Lórúkọ Jésù Kristi, ẹ wọ yunifásitì. Ẹ wà ní débẹ̀ lọ́rọ̀jọ́. Ẹ wọ yunifásitì. Àwọn márùn-ún ti débẹ̀ tó bá ṣe graduate, àwọn kan tó wọlé. Amen. Ó ṣe máa rí nìyẹn. Ah, gbogbo ẹ̀yin tó ọmọ tó wà níbẹ̀ yẹn, olùrànlọ́wọ́ yín yóò dìde sí yín. Ah, ẹ̀yin tẹ́ fẹ́ kàwé, aláàánú yóò dìde sí yín. I am telling you, it takes the grace of God to be enlightened. Ẹlòmíì wà, bàbá àti ìyá ọ̀ká wọn ò dẹ̀ ready àti rán ọmọ wọn sùn ẹgbẹ́ nìyí. My father told me pé òun wò ń kó ń ka ìwé.
Ṣùgbọ́n àìsàn tó máa ń ṣe wọ́n ní kékeré nílùú mi, wọ́n pè ní ìgòdòbí. Wọ́n lọ mú àwọn lẹ́sẹ̀, wọ́n sì fẹ́ jẹ́ kó rọ àwọn student míì ló ṣe stay back. But he has the ambition. He called me, sat me down. He said, "Ó wù mí kó kàwé." Even while he hasn't the power to sponsor me, I did what? I stood upright and I sponsored myself for 4 good years in the university. Ohun tó fà á nìyẹn tí mi fi jẹ́ doctor lémi. Torí kò sẹ́ni tó máa sponsor mi, èmi ni mo máa sponsor ara mi. Òun ló jẹ́ kí n wá ra change of course form tí mo study physics and electronics. Ìgbà tí mo mú ọmọ ìdí àwọn physics kan ní Unilag tí mo sọ pé I'm a product of this place, they were happy to accept her immediately. And that's it. So lineage ni. Tó o bá fẹ́ Igbo bí ọkùnrin, ọmọ ẹ̀ sì máa fẹ́ Igbo. Ó máa wà nínú lineage ni. Tó bá fẹ́ Ìkálẹ̀ àbí Ìlàjẹ, kò síbẹ̀ sí lè fò. Tó bá dọjọ́ ọ̀la, ẹ̀ tún fẹ́ lineage máa ṣe kí ni? Á fẹ́ Ìkálẹ̀. So ìwọ tó bá ti wà ní lineage àti kàwé, assurance wà níbẹ̀. Tó bá ti fún ẹ ní kíni, enthusiasm àti kíni àti encouragement láti ìbẹ̀rẹ̀, tètè gbámú. Ẹ̀mí mímọ́ máa ṣe tiẹ̀, ẹ̀yin àti òbí yín náà, òbí máa ṣe tiẹ̀, ìwọ náà bí student wàá ṣe tiẹ̀. Irú bóun ṣe wà bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan tó ń kà. I know something will be at the back of my head pé Olúwa, mo dúpẹ́ bẹ́ẹ̀ náà ṣe dúpẹ́ lọ́jọ́ yẹn lọ. So lórúkọ Jésù, gbogbo ẹ̀ tó kù, ẹ̀ lọ sí school o. Wọ́n bá ní kẹ́ lọ kọ́ṣẹ́ ẹlẹ́gbàá. Hello, èmi ò tiẹ̀ lẹ́ẹ̀bà sọ pé kí wọ́n lọ kọ́ṣẹ́. Tí n bá ní kó lọ kọ́ṣẹ́, kó da ìgbájú bò mí, amen. Kó kó àwọn mọ́mí, èmi àti mọ́mí ẹ̀ pọ̀ kẹ́ tiwa ṣubú, kẹ́ nà wá. Bàbá ní kẹ́ lọ kọ́ṣẹ́, iṣẹ́ kọ́. Iṣẹ́ dára o, máa ń sọ pé ò ní kọ́ṣẹ́ o. Nígbà tí Christiana jáde yunifásitì, my first born, mo mú lọ sí ìdí iṣẹ́, ó lọ kọ́ hair dressing, ó ti ń ṣiṣẹ́ ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ sí. Inú iṣẹ́ hairdressing yẹn ló ti fún mi ní ₦100,000 lọ́jọ́ ìkórè. Ó ní, "Daddy, ẹ gbà kẹ́ fi ṣe ọdún." Amen. Lórúkọ Jésù, wọ́n tínú ẹ̀ dùn bẹ́ẹ̀ torí tó gbọ́, wà á jẹun ọmọ. And that's it, no two ways about it. Tọ́ ọmọ rẹ̀ ọ̀nà tí ó gbà, tó bá ti dàgbà, kò ní kúrò nínú. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo lè má wàásù púpọ̀ lẹ́ni o, kíkọ sọ gbólóhùn méjì kí n bọ́lẹ̀, ṣùgbọ́n máa fẹ́ kó ṣe kí ni, kó tọ́jú ọmọ rẹ̀, tọ́ sọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Nígbà tó bá tákòókò táwọn ọmọ máa bá bẹ̀rẹ̀ sí pè é láti Canada pé mummy máa bọ̀, tayọ̀tayọ̀ ló máa fi ṣe kí ni ó wàá yẹ ẹ̀jẹ̀ wá. Màmá, ńgbà tí wàá ní plane, báwo ló ṣe rí? Oh my God, bó ṣe máa rí náà nìyẹn láti airport. Oh my God, bó ṣe máa rí nìyẹn. Inú yẹn wọ́n máa dùn. Ah, gbogbo ẹ̀yin tẹ̀ tí wọ́n rí bí inú màmá ṣe dùn, inú ẹ̀yin náà á dùn. Mi ò kì í bínú, ṣùgbọ́n tí mi ò bá bínú, á jẹ́ pé mi ì ṣọmọ bàbá mi. Kò sí ìran mi tí ò kì í bínú, torí ìran wòlíì ni wá. Ẹ̀yọ́ lọ́wádìí wa. Ṣùgbọ́n tó bá ti bẹ̀ wá, inú wa rọ̀, torí ọmọ àlè la máa ń bẹ̀ tí ò kì í gbà. Mo á fẹ́ bẹ̀ wá, kẹ́ má bàa bẹ̀ mí. Ẹ jẹ́ kólúkúlùkù ṣe kí ni, ó ṣiṣẹ́ rẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì, ó sì ṣe lójú ojú iṣẹ́ yẹn, torí ẹwẹ́nu mi, kí ni o máa ń pè? Báwo ló ṣe rí? Ẹnu mi kí ni? Nice one. Pa mi ló sọ ó lẹ́nu mi jìgbàjìgbà, kò sẹ́ni tí mi ò lè fi bú. Hello, kò sí kí ni, kò sẹ́ni tí mi ò lè fi bú. Ìran wòlíì ló bú yàn, ìran wòlíì ló gégùn fún yàn.
Ìran wòlíì ló tún wọ̀ yàn. Ìran wòlíì ló ń gbà yàn. I must be frank with you. Ibi tí irú àwọn ìbá ti dúró náà ti lè sọ̀rọ̀, ó jẹ́ wípé ayé ṣe wá. Orúkọ Jésù, ayé ò ní ṣe wá. Àti èmi àti ẹ̀yin, ayé ò ní ṣe wá. Ohun tí mo fi ń kọ́ àwọn òṣìṣẹ́ tó wà lábẹ́ mi nìyẹn. Torí wípé tó bá dé sáà kan, oṣó àtàjẹ́ máa kò wọ́n lójú. Wọ́n lè mọ irú appropriate ọ̀rọ̀ tó máa fi mẹ́sàn oṣó àti àjẹ́. Ó ti ṣẹlẹ̀ rí, mo jáde síta, mo fẹ́ tọ̀ láago 1 òru sí 2 ní ìlú Calabar. Calabar tó wà ń bẹ̀ kó náwó sókè. Wọ́n fò dáadáa ń bẹ̀. Nice one. Màmá, mo jáde síta. Bí kiri burúkú iṣẹ́ fò wá ní àfi kíá. Ó kí ẹ̀kejì, mo pa lẹ́nu mẹ́kẹta ń bá gbọ́. Mo wọnú ilé àkókò mi tó wà mẹ́. Mo gbé jáde, mo sọ̀rọ̀ sí àtàparí ẹ̀. Jáde lọ. Láàárín èyí tí ṣe wákàtí kan, ń lò sí ẹlẹ́nu rẹ̀ yẹpẹrẹ, ẹnu ẹ̀ funfun bí kíní, ẹnu ẹ̀ funfun bèé. Ó bá gbé àkókò ẹ̀ pé dání wá. Bàbá pa mí sílé, má pa mí síta. Kill me inside, no kill me for outside. Láyé ẹ̀ ti bàjẹ́, wọ́n ó mọ̀ pé mo wà ń ta. Ẹ̀ tó o bá ní èdè ṣe ẹ̀mí mímọ́, ó lè kò wọ́n lójú. Ẹ bá mi tọ́jú ọmọ ẹ ti bí ẹnu sókè. Nínú ìjọ tó wà yìí, kì í ṣe ìjọ tí a fi ara gbé kalẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni bàbá fi gbé kalẹ̀. Kó ṣokó lọ wárìrì, kí àjẹ́ kó lọ wárìrì, kí ẹlẹ́bọ̀lọ́gùn kó lọ wárìrì. Ìwọ tí kò mọ̀rọ̀ sọ lọ kọ́ bá ṣe ń sọ̀rọ̀. Nítorí wípé nígbà tó níṣẹ́ bá dé, tó bá béèrè kó má bàa di aláìríwí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, ò ní di aláìríwí. Wọ́n lè pè é kó tẹ̀lé mi lọ jẹun ní búkà. Wọn ò ní mọ̀ pé mo lọ test ẹni. Àti rí èyí tí mo mú lọ sí búkà rí. Tí mo ní go and get your order. Wọ́n ní kán fún un lámàlà mẹ́jọ. Hallelujah. Ẹ jọ̀ọ́, ṣó ready fún iṣẹ́ Olúwa ṣá? Ṣé irú wọn ready fún iṣẹ́ Olúwa? Ẹ́ ní iṣẹ́ ọ̀pẹ church máa lákàntì. Tá a bá fààyè gbarú wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ stop ọ̀rọ̀ yìí síbẹ̀. Òwe ni mo pa, mo ti pòwe méjì bẹ́ẹ̀. Àkọ́kọ́ orin, ìkejì ọ̀rọ̀. Orin àkọ́kọ́ ni wípé, ta ló rántí? Ta ló rántí orin àkọ́kọ́ tí mo kọ? Ẹ máa láì kíkẹ́. Ẹ sà, ẹ sí mígbà mọ́kọ́ ni. Madam, orin àkọ́kọ́, ẹ kí ni mo kọ? Ẹ sáà pẹ́lú méjì gbajúmọ̀ ni, right? Ẹ̀hẹ́n. Akọrin, orin àkọ́kọ́ tí mo kọ bí. Ẹ lè má mọ̀ pé ọ̀rọ̀ ni, èdìdì ọ̀rọ̀ ni, mo kọ́ láti inú ẹ̀mí mi, òun ni ò ṣe lè yé yín kẹ̀kẹ́ rántí. Apá ọ̀tún bàbá ló ń ṣalábò mi o. Ọmọ aráyé ibà yọ̀ mí pé mo kúrò lọ́gbà. Lórúkọ Jésù, ayé ò ní yọ̀ yín. Ẹ lọ ṣiṣẹ́ lé lórí. Hello. Homework ni ẹ lọ ṣe iṣẹ́ lé lórí. Kò sí àṣìṣe lọ́dọ̀ Ọlọ́run. A sì ṣe gbogbo láṣeyọrí. Lórúkọ Jésù, Olúwa yóò fún wa ṣe. Ẹlẹ́sìn.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́ ní àkọ́kọ́.
Ọ̀rọ̀ tó dàpọ̀ mọ́ ẹ̀sìn ọjọ́ ìsinmi.
Mo gbàdúrà fún ọ pé Olúwa yóò fi ìbùkún bá ọ ṣe. Tí ẹ bá wo ìwé First Samuel chapter, bí a bá wọ̀ lọ sáà láti chapter 25 from verse 32. Ó ní alábùkún fún ni ìwọ Abigaili. Hallelujah. Ẹ dá mi lóhùn. Hallelujah. Wọ́n ṣe ìwé nìkan tó sì close ẹnu ẹ̀. Hallelujah. Ó ní alábùkún fún ni ìwọ Abigaili pé ó ní oore ọ̀fẹ́ lónìí láti pàdé mi. Ìbùkún ni fún ọgbọ́n rẹ, alábùkún fún ni sì ni fún ìwọ tí o dá mi dúró lónìí yìí. Mo fẹ́ kó mọ kinní kan. Bí èmi àti rẹ tí a bá wà nínú Ọlọ́run, kò sí ohunkóhun tó lè bà wá lẹ́rù. Bí èmi àti rẹ bá bá rìn nítòótọ́ nínú ọ̀nà òtítọ́, kò sí ohunkóhun tó lè fà wá sẹ́yìn. Àwọn nǹkan mẹ́ta ló máa fa ẹ̀dá sẹ́yìn. Number one, ìbẹ̀rù. Number two, ogunlé. Number three, àìṣedédé. Ọkùnrin, kí ni wọ́n pè wọ́n wá? Ìbẹ̀rù. Number two kọ́ obìnrin. Ẹ́ ogun ilé. Nínú pẹpẹ ńkọ́? Ìkẹta ńkọ́? Ẹ́ àìṣedédé. They fall under one canopy. The other canopy beside it is uprightness. But ẹnikẹ́ni tó bá pọ̀ nínú àìṣedédé, nínú ogun, nínú ètí ṣe ìbẹ̀rù, òun lógun lè máa kọ́kọ́ bá jà. Ẹ sì mọ̀ pé rẹ̀ mílẹ́gbẹ̀ẹ́ mọ̀ sísọ pé ó lẹ́nu òmíràn sínú ọkọ, ó lẹ́nu òmíràn ò gbé sáájú o. Sọ pé ogun lé òní bá mi jà.
Ogun yóò ní bá mi jà.
Ìyá Elizabeth, kí mo sọ? Ó sọ̀rọ̀ ogun rẹ̀ rìn ní torí mò ń wò ọ́. Ìwọ ọkùnrin tó wà níbẹ̀ ni wọ́n sí olùṣọ́ ẹ ní ogun lé òní bá olùṣọ́ jà. Lórúkọ Jésù, ogun lé òní bá yín jà. Ogun lé o, ogun lé o, ogun lé o, wẹ́rẹ́ bá mi jà o. Ó lẹ́nu òmíràn sínú oko, ó lẹ́nu òmíràn pé sáájú o. Ogun lé o, ogun lé o, ogun lé o, wẹ́rẹ́ bá mi jà o. Ìdí tí Ọlọ́run fi mú ọ wọnú ìjọ mímọ́ lónìí, òun ni wípé kí aṣọ má bàa bọ́ léjìká rẹ nígbà tí ogun bá dé. Nígbà ogun bá dé, nígbà ogun bá dé, àyàwó ọ̀run gbé mi fò. Nígbà ogun bá dé. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí ọkàn rẹ. Ó ṣàmì, ó ṣàmì, mo lógun ayé ò ní borí ọkàn rẹ. Ẹ̀yin akọrin, ẹ má sọ̀rọ̀. Èmi tí mo ogun ayé ò ní borí ọkàn yín. Àwọn obìnrin, mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀. Ogun ayé ò ní borí ọkàn yín. Àwọn kan wà nígbà tó jẹ́ pé ogun lé bá wọn dé ṣọ́ọ̀ṣì. Wọ́n tún wá gba ìdí ṣe kí ni? Àmín, hallelujah àti àdúrà wọn gbà lẹ́nu wọn. Ha! Ogun lé òní bá ọ débí. Bàbá lógun lé tó bá ọ débí lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ á lù ú pa. Ẹ̀yin obìnrin, ẹ ké hallelujah. Ó ṣeé ṣe kí tọkùnrin pọ̀ jù tí lọ. Ọkùnrin, ké hallelujah. Ọmọ yẹn máa ń nà ó, ó ti di sẹ̀lẹ̀ látòní lọ. Ó ti di sẹ̀lẹ̀. The mother is now a sẹ̀lẹ̀, celestial. Ẹ̀gbọ́n ẹ̀ pápá ti di celestial. Irun orí wọn mi ní pẹ́ bo. Ẹ̀ ń gẹ irun orí wọn yẹn kọ́ lè di sẹ̀lẹ̀ tán pátápátá. Yes. Ta ló lẹ́kọ̀ọ́ kíkà àkọ́kọ́?
Deuteronomy orí 6.
Deuteronomy 6 Ẹsẹ̀ 1.
Láti ẹsẹ̀ 1. Ǹjẹ́ wọ̀nyí ni òfin,
Ẹ tẹ́tí o. Give me your ear. Èyí ni àwọn òfin àti ìlànà
ìlànà àti ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ
ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti fi fún yín
láti máa kọ́ yín,
kí a lè máa fi kọ́ yín ní gbogbo ọjọ́ àti ní gbogbo ìgbà, lówùúrọ̀, lọ́sàn-án àti alẹ́. Kàwé, màmá.
Kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n
Kí ẹ bá lè máa rìn nínú wọn ní ibi tí Ọlọ́run mú yín dé
ní ilẹ̀ níbi tí ẹ̀yin gbé ń lọ láti gbà. Kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ
Kí ìbẹ̀rù Ọlọ́run lè wà ní ọkàn rẹ.
láti pa gbogbo ìlànà rẹ̀
Kó o sì pa gbogbo ìlànà Ọlọ́run mọ́. Hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah. Kò ní kó pa kan mọ́, kó fi kan sílẹ̀. Kó ṣe kí ni? Kó pa ìlànà Ọlọ́run mọ́. Gbogbo ìlànà yìí láti là sílẹ̀ fún ọ. Ṣùgbọ́n ṣé o rìn nínú rẹ̀ lónìí? Ṣé o ti yà kúrò nínú rẹ̀? Ṣé o ti ṣèkọfì kan lẹ̀? Ṣé o ti fi ayé para rẹ jẹ́ nínú ètò ìṣe ọ̀rọ̀ ẹ̀mí? Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ah, ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba o. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ah, ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Bàbá ṣí ọ lójú ẹ̀mí. Ní ọ̀nà ẹ̀mí tó bá rí ohun tó pamọ́. Wàá sá eré, wàá sá kàbàkàbà. Ohun tó ti lè mú àwa yìí ta dúró, tá a sọ pé wọ́n ṣe wọ́n bí wá sínú ẹni jàre lè ṣe bó ṣe wù wá. Tá a kúrò ṣe bó ṣe wù wá. Ìwọ tó fẹsẹ̀ rìn wọ́, o gbúdọ̀ wà kíáfù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Èso yìí fi èyí tí ṣe orí rìn wọ́n inú ìjọ mímọ́. Ìṣòro ní fún lọ́jọ́ ọ̀la láti fi ẹsẹ̀ rìn jáde. Ohunkóhun tó bá ń ṣe nínú ìjọ mímọ́, bí ògo ìjọ mímọ́ tó bá kú díẹ̀ káàtó, ó ní láti tún ṣe. Ẹ fàyè gbà o. Kí ìjọ mímọ́ fàyè gbà, kí ìdílé rẹ̀ fàyè gbà. Olúwa ní kí n díjú, mo díjú, ó ní kí n là, mo là, ó ní kí n dì, mo dì ní ẹ̀gbẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tá a fi hàn mí ó bà mí lẹ́rù. Tó bá jẹ́ mi ní bàbá èso yìí, máa fi gbogbo àrọ́kọ pátápátá sílẹ̀ ní ẹ̀gbẹ́ kan, máa lọ sí pípé. Olúwa ti fi hàn wá ohun tó dára àti ohun tó Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Kí a ṣe òtítọ́ ká sì wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn ní ètí ṣe ìrìnàjò wa. Kí a máa rìn ní ibùjókòó ibi iṣẹ́ àwọn ẹlẹ́kọ̀ọ́. Kí a máa sì fi ọkàn wa sí ètí ṣe kí ni asán. Kí ìfàsẹ́yìn má bàa dé bá wa. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ẹ̀mí òtítọ́ tí múni mọ̀nà, Olúwa yóò fi wọ̀ ẹ́. Olúwa yóò fi dì ọ́ ní àmùrè. Olúwa yóò fi gbé wa ró. Somebody shout hallelujah. Àwọn kàwé.
Tí èmi pa láṣẹ fún ọ, Ìwọ àti ọmọ rẹ,
Èyí tí ṣe ojú Ọlọ́run pa láṣẹ fún ọ. Ìwọ bàbá èso, ìyá èso, ẹ̀yin bàbá bàbá bàbá, àtẹ̀yin ìyá ìyá ìyá, kí ẹ máa pa òfin Ọlọ́run mọ́ nínú ẹ̀ tó fi sílẹ̀ fún ọ. Màmá kàwé.
Àti ọmọ ọmọ rẹ, Ní ọjọ́ ayé rẹ gbogbo.
Àti àwọn ọmọ ọmọ rẹ. Ṣé ẹ rí pé ẹ ní excuse? Anywhere tó bá ti fi àyè sílẹ̀ fún excuse, crisis máa wọlé. Kí ni mo sọ pé máa wọlé?
Crisis.
Crisis will come in. Because nígbà tó bá ti fàyè sílẹ̀ tí èso torí gbígbà rápadà wọlé, Ọlọ́run kò sí níbẹ̀ mọ́. Ohun tó máa ṣẹlẹ̀ tó máa tẹ̀lé ní crisis. Ṣùgbọ́n Olúwa fúnre ọ̀fẹ́ pè ọ́, ó fi wọ̀n ẹ́ lónìí láti lè mọ̀ pé kì í ṣe fún wọn nìkan o. Yẹn ló máa ṣe yà mí lẹ́nu, ọkùnrin tó ti bímọ kìíní tó bí kejì, tó sì mú Ọlọ́run ní yẹpẹrẹ. Kò yé ìgbàgbọ́, kò yé rárá. Alàgbà ọpẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wà á rí náà eléyìí tó bẹ̀rẹ̀ sí fi ọyàn fún ọmọ. Hallelujah.
Hallelujah.
Báwo ló ṣe rí sí? Ó tough díẹ̀. Sọ fún ọ̀rẹ́ ẹ̀, ẹgbẹ́ sí létí kó máa múra lẹ̀ ẹ̀, ó ti súnmọ́. Hallelujah. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí Fún ọmọ. Gbogbo àyà ló ń ta mí fún. Ah! Daniel lè ní èèyàn tó bá gbé ọyàn mi sí ẹnu. Ẹ̀mí mímọ́ wò. Wọ́n wà tó ṣe lé láyà mélòó mélòó tàyà yọ̀ mọ́ ẹ. Ọmọ yẹn kúrú bàjẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn ọkùnrin nínú yín. Ẹ mọ́ láì dá lórúkọ Jésù, Olúwa yóò máa fún yín mu. Hallelujah. Òwe ni mo pa, òwe ni mo pa. Tí ò bá ẹ tí ò bá ní ọlọ́gbọ́n kò níye. Ẹ mo bẹ bàbá ìṣó. Ẹ ọsàn tó wà nílẹ̀ yẹn. Gbogbo yín kọ́ lẹ́rìí ni. Ẹ sáré pé ọsàn wà wájú yẹn. Ẹ kó mú kan nú ẹ̀. Òun ni kó máa dẹnu mọ́ kí tí ọmọ yìí yóò fi dé ọdún 2. Amen. Torí ó sì fi ti ọ̀hún yẹn lẹ̀ fún ọmọ yìí. You know? Bẹ́ẹ̀ ni. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò wà pẹ̀lú yín. Ẹ̀kọ́ kíkà kejì.
Matthew.
Matthew.
Orí 22.
18 àbí 22.
22 verse 34, ẹsẹ̀ 34.
34.
Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́ pé ó pa àwọn Sadusí ní ẹnu mọ́,
Ṣùgbọ́n nígbà tó pa wọ́n lẹ́nu mọ́, Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni gàngọ̀.
wọ́n pe ara wọn jọ. Nígbà náà ni ọ̀kan nínú wọn tí ń ṣe amòfin ń dán án wò, ó sì béèrè ọ̀rọ̀ kan wípé,
Wọ́n lọ Kristi wò, wọ́n béèrè ọ̀rọ̀ kan lẹ́nu rẹ̀ wípé, Olùkọ́ni,
Olùkọ́ni, èwo ni àṣẹ ńlá nínú òfin?
Èwo làṣẹ ńlá nínú òfin?
Jésù sì wí fún un pé, kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ,
Olùgbàlà wípé, fi gbogbo àyà rẹ, àti gbogbo ọkàn rẹ, àti gbogbo inú rẹ, Fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
àti gbogbo ọkàn rẹ, àti gbogbo inú rẹ, fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èyí
Bàbá Èso, my word goes to you this morning and this afternoon. Kò ní kó fi díẹ̀ nínú ọkàn rẹ, ó ní kó fi gbogbo ọkàn rẹ, àyà rẹ, àti ẹ̀mí tí bẹ níbẹ̀, gbogbo tó contain, ó ní kó fi fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Fi àmì hàn. Èyí fún ẹ ti ṣe ilé rẹ kí àwọn pàápàá lè dúró nínú ìgbàgbọ́, kí Ọlọ́run lè fààyè gbà wọ́n. Bàbá mi sọ kinní kan fún mi. Wọ́n ní àwọn ọmọ mi o ọmọ mi, àwọn ọmọ mi o ọmọ mi, ohun ìgbàgbọ́ tó fọ̀ sí ẹ jọ̀ọ́ má gbàgbé o. Ọ̀nà ìgbàgbọ́ wo mi tọ̀ o, má má bàbẹ̀ jẹ́ o ọmọ, nítorí pé ẹ̀yin rojú ni o. Tó bá bẹ̀rẹ̀ ní ìje ìgbàgbọ́, aspire láti sáré òpin. It's not always easy, but fún ẹnikẹ́ni tó bá ní Ọlọ́run, ó ṣe kí ni? Ó ní ohun gbogbo. There is nothing impossible for God. There is nothing hard for God to accomplish in your way and on your part. Nítorí wípé ó fi oore ọ̀fẹ́ pè wá. Ó fi èdè ṣe kí ni? Inú dídùn àti ayọ̀ pè wá. Láti jẹ́ ìkan nínú èdè ìṣòwò èlò rẹ̀ nínú ìjọ mímọ́. Ìwọ wá gbà á, ó wá ń ṣe bó ṣe wọ̀ ọ́. Ó wá ní kò ní béèrè lọ́wọ́ rẹ̀, yóò béèrè. Oníṣẹ́ yóò ṣe kí ni? Yóò béèrè. Therefore, I am still eulogizing you. Bí ó tilẹ̀ jẹ́ wípé àkókò tá a wà nísìnyí nínú ìgbàgbọ́ kì í ṣe àkókò ìpàrọwà mọ́. Therefore, kí olúkúlùkù wà nínú ẹ̀mí, kó wà nínú ìkíyèsára. Hallelujah. Ẹ ti ṣeré jù, hallelujah. I don't know. Ẹ jọ ẹnu mi jìgbà jí máa lè fi búyàn bó bá hallelujah dáadáa. Jọ ọmọ ìgbàlà tó wà níbẹ̀, hallelujah. Ọmọ kàwé síwájú díẹ̀.
Èyí ni èkíní àti òfin ńlá.
Aha.
Èkejì sì dàbí rẹ̀.
Yes.
Ìwọ fẹ́ ọmọnìkejì rẹ
Fẹ́ ọmọ nìkejì rẹ Bí ara rẹ.
bí ara rẹ. Nínú àwọn òfin méjèèjì yìí, ní gbogbo òfin àti àwọn wòlíì tọ́.
Nínú àwọn òfin méjì yìí, Ó ju gbogbo èdè ṣe àwọn òfin mìíràn táwọn wòlíì fi lélẹ̀ lọ. Màmá kàwé.
Ibi àkàdé nìyẹn kà.
Oh, okay. Hallelujah.
Hallelujah.
Èyí ni àkọjá òfin. Ọ̀tọ́ wá kún fún ẹ̀mí àti rẹ̀. Ah, no. Kí bàbá ìsọ wà nínú church, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. Yes. Tí ó gbá, tí ó bá ti dàgbà, kò ní kúrò nínú rẹ̀. Tọ́ ọmọ rẹ̀ o, ẹgbẹ́ kí kúrò lọ́nà káwọn tó wà níta wọlé. Ọ̀nà tí ó gbà, kò sóbìnrin tó wà nínú ọ̀nà yẹn ni. Tó bá ti dàgbà, kò ní kúrò nínú rẹ̀. Jọ tọ́ ọmọ rẹ̀ o, ọ̀nà tí ó gbà, tó bá ti dàgbà, kò ní kúrò nínú rẹ̀. Yẹ ọkàn rẹ wò, bí wọ́n bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá gbé inú rẹ̀. Yẹ ọkàn rẹ wò, ó yẹ àyà rẹ wò. Bí ìwọ bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá gbé inú rẹ̀. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹgbẹ́ mi kúrò lọ́nà fún màmá yẹn kan wọlé. Nínú ọ̀nà ìgbàgbọ́, ẹnìkan ṣo ló bímọ. Torí Bíbélì sọ wípé aya àti ọkọ wọ́n jẹ́ ìkan. Am I correct?
Yes, Genesis 18. Genesis 2:18.
Nínú ìwé Genesis, yes.
2:18.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló máa ń tọ́. Olúwa yóò bá wa tọ́ ọmọ wa.
Àmín Jésù.
Ọmọdé yìí, ẹ̀mí ni wọ́n yóò bá wa tọ́.
Àmín Jésù.
Ó ṣàmì ò ṣàmì, Ọlọ́run yóò bá mi tọ́.
Àmín Jésù.
Mo bẹ̀ yín. Ìrìn àjò tí ọmọ yìí wá rìn nínú ayé, kìí ṣe ìrìn àjò tẹ́nikẹ́ni lè ṣe kí ni tó lè fọwọ́ pa ìdá rẹ̀ lójú. Ẹni bá tíráyè àgbọ̀gbẹ́. Ọlọ́run sọ fún mi yẹn. Torí nígbà tí ìyá àti bàbá rẹ̀ kò lérò, òun ọ̀gá òkú ṣe kí ni gbé ọmọ náà wá. Tí n bá ti sọ̀rọ̀ pé ẹ̀ní pẹ́ bí ẹ̀ní pẹ́ lóyún, ìyá ẹ̀ ló máa ń kọ́ sá. Ń máa kọjú sí pé báyìí. Ọjọ́ tó náà kó àwọn ọmọ ẹ̀fún mi láti inú pẹpẹ bọ̀. Ń ṣe ló dúró sí kọjú sí pẹpẹ bọ̀ jù báyìí. Ó hàn lọ́wọ́ kan, kò lè sá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ṣiṣẹ́ rẹ̀, ó ṣe láṣeyọrí. Nígbà tí Ọlọ́run máa fi àmì rẹ̀ hàn yín, ó bímọ yẹn lọ́jọ́ Sunday tí mo decree ẹ̀. Ọjọ́ tọ́lọ́run ní kí n pín ọjọ́ Sunday ni. Ńgbà tọ́lọ́run lè máa ṣe tó parí iṣẹ́ ẹ̀, ó tún gbé wá lọ́jọ́ Sunday. Àwọn tó kọ̀ wá máa tò tó lẹ́yìn ẹ̀. Àyẹ̀lẹ̀ tó máa bímọ ní Monday, àyẹ̀lẹ̀ tó máa bí Tuesday, àyẹ̀lẹ̀ tó máa bí Wednesday. Nínú àwọn márààrún tọ́lọ́run ti kó fún bẹ̀yẹn. Wẹ́rẹ́ ni ń gbọ́.
Àmín.
Àtàwọn tó tún tò lẹ́yìn lẹ́yìn tó pọ̀. Tí sáà yìí bá ti kọjá lọ, mọ́tò la fẹ́ pín.
Àmín.
Gbogbo ẹ tó bá ṣe déédéé yóò gba kọ́kọ́rọ́ tuntun. Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀ ni. Bí ìran wòlíì tèmi ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Mo sọ lẹ́ẹ̀kan pé lọ́dún 3 sẹ́yìn mo gbé admission. Àwọn ọmọ tó ń lọ síbẹ̀ wọ́n ti lọ. Láìpẹ́ láì jìnnà máa pè yín kí wọ́n bá mi ṣe graduation wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la máa kọ́ sínú mọ́tò lọ́wọ́ lọ síbi school wọn.
Àmín.
À ń lọ sákùngbà. Sábà àwọn mẹ́ta ló wà lákùngbà. Ẹ̀. À ń lọ sí Olúṣẹ́gun Ayọ̀kún University. À ń lọ bẹ̀ lọ. Ṣé amájọ ṣe ni? À Lọ sí University of Lagos lọ ṣe, à ń lọ sábẹ́ òkúta. Yes, bẹ́ẹ̀ ni ó ṣe máa rí nìyẹn. Lágbára ìjọba àgùntàn, gbogbo ẹ̀yin tẹ́tí tó lọ sí yunifásitì ní ẹ̀tẹ́sí ìfìgbà ṣeré, lórúkọ Jésù, ìgbà yóò kó yín jọ, yóò sì tọ́ka yín sí yunifásitì. Bẹ́ẹ̀ ni yóò rí o, ìyẹn lọ bẹ́ẹ̀. Èso yìí mo fẹ́ bẹ̀ yín, ẹ gbọ́dọ̀ bá mi rán nífẹ̀ẹ́ jẹ́. Kí ni mo pè é? Àwọn obìnrin ò sọ̀rọ̀, inú ti ń bí wọn. Ẹ má bá mi rán ní fẹnujá. Kí ló tún kù yẹn? Ẹ má rán ní fẹnujá, fọwọ́já. Ẹ bá mi tọ́ ọmọ yìí sí ọ̀nà Ọlọ́run. Nínú ọ̀nà ìyè tá a pè sí yìí, nínú ọ̀nà ìyè tá a pè sí yìí, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ní gbogbo ògbà, ní gbogbo ọjọ́. Ẹ jẹ́ kí ìtara ẹni Olúwa kó ṣe kí ni, kó jẹ ọmọ náà nínú ìtíṣe rẹ̀ rèé, torí wípé inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ̀ẹ́dẹ̀ ká lọ sílé Olúwa. Àyè mi dára púpọ̀, ìyá ẹni pẹ́ kó jẹ́ tèmi. Lórúkọ Jésù, orí ọ̀fọ̀ Olúwa yóò máa bá wa lọ.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà rẹ̀ yóò wọ́n bá yé wa.
Àmín.
Bá mi wo ìwé mímọ́, kásáré sáàtì ìwé mímọ́, Matthew 14, ẹ̀ka láti verse 8, 9 and 10. Matthew 14, 8, 9 and 10, quickly. Ta ló rí 14? Yes.
Ẹni tí ìyá rẹ̀ Ẹni tí ìyá rẹ̀ ti kọ́ tẹ́lẹ̀ rí, ó wí pé, "Fún mi ní orí Jòhánù Baptisi níhìn nínú àwòkọ́kọ̀."
Ẹ́. Mo gbọ́. Àwo kọ̀tọ́.
Àwòkọ̀tọ̀.
Ẹ̀hẹ́n.
Inú ọba sì bàjẹ́, ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti àwọn tí ó bá jókòó tí oúnjẹ, ó ní kí a fi fún un.
Ẹ jọ̀ọ́, ìran kan jáde níbẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ gbé igi sókè káwọn màmá ẹ wọlé. Mo gbọ́ pé ohun tó bá wù ọmọ yìí, ẹ má fi dùn ún. Hallelujah o.
Hallelujah.
Ní ayé àtijọ́, táwọn bàbá àti ìyá bá bí ọmọ, wọ́n lọ béèrè fún àkọsẹ̀jáyé rẹ̀. Òun lẹ̀ rí tí Ọlọ́run ṣe fún wa níbẹ̀ yẹn. Ní ayé àtijọ́, àwọn bàbá wa mú orí eku, wọ́n mú orí ẹja, orí ẹyẹ, wọ́n mú obì, wọ́n kó gbogbo ẹ̀jọ́ ti jọ̀tí sílẹ̀ àtàwọn ògógóró. Wàá máa gbọ́ obìnrin bí kú, obìnrin bàrù, orí eku lekú fi ń la gbó, orí ẹja lẹja fi ń la ibú. Nígbà tọmọ ẹ bá dàgbà tán, á kú ògógóró sí lẹ́nu yà láàárọ̀ ọjọ́ yẹn. Nígbà tó bá dàgbà tán, á mú jùgò lọ. Ó kọ́lẹ̀ tí wọ́n máa rí ẹ̀ní rí ní Amẹ́ríkà. Bí ìbá ṣe pé kó dé kó gbàdúrà gbà, kó gbàdúrà, kó gbààwẹ̀, kó ṣèṣọ́ru, ọkọ̀ á sì máa fà sóko, á máa kó ibà, kó máa fi kọ̀ pẹ́. Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ rere rẹ, ogun ìdílé ò ní bàjẹ́ mọ́ ẹ lára. Ó kàdúrà kan, orúkọ rere rẹ, àfọwọ́fà ẹ̀ ò ní bàjẹ́ mọ́ ẹ lára. Ìyẹn bẹ́ẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Olúwa fún wa ní èso yìí nínú ìjọ mímọ́. Tí ẹ bá wo wájú rẹ̀ níbẹ̀ yẹn, ẹ rí oyin, omi, iyọ̀ àti ṣúgà.
Gbogbo àwọn etí ṣe wà àdáyébá tí a fi ń rán oko, rán àwọn ọmọ wa wọnú oko lọ. Táwọn bàbá fi rán ètí ṣe àwọn ọmọ wọn wọnú oko. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fà wá padà, tó mú wa wọnú ìgboro lọ. It takes the grace of God for one to be envisioned. It takes the grace of God to be led in the pathway of what? Of God. If God has brought you to the path and you don't stand uprightly, you will fall out. And when you fall out, you become a prey. Ó di ìjẹkú èṣù. Lórúkọ Jésù, èṣù ò ní tàn ẹ́ jẹ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tí a ti ń tọ́ mi bọ̀ ní àkókò yìí. Mìíràn láti máa sọ̀rọ̀ ẹ̀ sọkúsọ nípa àlétí ẹ̀ tí ò rí mi bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láti wíwìkúwìí pa mi létí ẹ̀ tí ò tiẹ̀ wo bẹ́ẹ̀. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Èyí tí ṣòro tó fi wọn lọ́rùn, èṣù ní bàbẹ̀ jẹ́. Àti wọn lálẹ́ ti sọ fún tó ti gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni mo rí láì súnmọ́ mi. Olúwa fún ẹ létí ìgbà, sì fún ẹ ní òye. Á fi òróró èyí tí ṣe ìmòye á dà sí ọ ní orí. Jọ tọ́jú ọmọ rẹ nínú ọ̀rọ̀ ìgbàgbọ́. Fi ẹsẹ̀ wọn lé ọ̀nà ìgbàgbọ́. Nígbà tó bá tó àkókò fún ọ láti jẹun ọmọ, kó má dojú ríro. I thank God for my life. I make myself to be what? To be an example of faith. Tí ẹ ti ṣe others to emulate. My father grown to what? To the age tó yẹ kó ti kó dàgbà dé kó tó kúrò láyé. Ó sì jẹun mi dáadáa. Àwọn ìgbà kan wà tí mo lọ létí mo ló yá. Ẹ̀yin ọmọ àbúrò mi pátápátá àtẹ̀gbọ́n mi kò wọ̀njọ́ yá. Iye báyìí náà ká máa dá fún oúnjẹ wọn. Àmì tí bàbá bá máa pè pé wọ́n máa sọ pé ní bàbá ìfilẹ̀. Mo fẹ́ nìkan dá máa ṣe. Ṣùgbọ́n ẹ má sọ fún wọn. Mo dá nìkan gbé for what? For 15 good years. And the last year tí bàbá yìí máa lò nínú ayé, mo lọ kọ́lé fún un. Lórúkọ Jésù, ọmọ akọ́lé fún yín. Ẹ láti tọ́jú ọmọ ni o. Kí ni wọ́n sọ? Ẹ láti tọ́jú ọmọ ni o. Torí hallelujah.
Ọmọ mi daṣọ alábó mi o, àdàlàbò. Bàbá tó ṣiṣẹ́ àlàsílẹ̀
lọ́mọ yóò fara bò. Hey, ọmọ mi daṣọ àlàbò mi. Hey, ọmọ mi daṣọ àlàbò mi. Bàbá tó raṣọ àlà sílẹ̀ o, lọ́mọ yóò fàlàbò. Hallelujah. Ìyá àti bàbá tó bá raṣọ àlà sílẹ̀ lọ́mọ yóò fi aṣọ àlà bò tó bá jọjọ alẹ́. Ìtumọ̀ orin yẹn nìyẹn. Therefore, ṣiṣẹ́ rere tí ọ̀nà rere lé ìtíṣẹ́ rẹ lọ́wọ́, fi ẹsẹ̀ rẹ̀ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ níwájú Ọlọ́run. Mo gbàdúrà fún yín, ẹ̀mí ìmòye tí ẹ ó fi tọ́ ọmọ yín sí ọ̀nà tó tọ́ àti tó yẹ, Olúwa yóò fi jogún fún yín. Gbogbo ẹ̀yin abiyamọ tó wà níbẹ̀, ẹ̀ ní gbọ́mọ sí. Mo ní ẹ̀ ní sìnkú ọmọ. Ó sàmì, ó sàmì, bóyá ò tí ì bí. Lórúkọ Jésù Kristi, ó ní sìnkú ọmọ. Èmi náà ní sìnkú ọmọ. Nínú ìjọ yìí, a ò ní sìnkú ọmọ. Bó o bá gbàgbọ́ tó sì ti rí gbà, kí hallelujah fún nígbà tó lọ́wọ́ àtúnṣe sókè. Hallelujah. Jókòó. Ìwé Éfésù orí 4 kẹwàá sí èdè iṣẹ́ ẹ̀kọ́ ìsọmọ lórúkọ ẹ̀ sílẹ̀. Ephesians 4, ẹ bá mi kà láti 15, 15, 16 and 17 quickly. Ah, ẹ ti fi sílẹ̀ kí màmá nìkan máa kà á ní. Ìyá aboyún yẹn dà? Yes. 4.
15 àbí?
15, 16, 17.
Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́.
Ṣùgbọ́n Ẹ jẹ́ máa sọ òtítọ́ ní ìfẹ́.
Kí a lè máa dàgbàsókè nínú rẹ̀.
Kí a lè máa dàgbàsókè nínú rẹ̀.
Nínú ohun gbogbo.
Nínú ohun gbogbo.
Ẹni tí ń ṣe orí. Àní Kristi.
Àní nínú ohun gbogbo, ẹni tí ń ṣe orí, Kristi Jésù. Yes.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ara tí à ń sọ ṣọ̀kan pọ̀.
Gbogbo ara tá à ń so ṣọ̀kan pọ̀ yìí, ojú, imú, ẹnu, ẹsẹ̀, apá, oh my God, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí àpè ní ìkan ṣoṣo, èyí tí Ọlọ́run mọ̀ bó ṣe dàgbà nínú aboyún. Bàbá èso jọ, ṣé ẹ mọ̀ bí ọmọ yìí ṣe dàgbà nínú ìyá ẹ̀?
Kò yé yín? Bàbá ẹ̀ sọ ní kò yé wọn, ó lè yé ìyá ẹ̀. Ròdà pé ìyá ẹ̀ ló gbé for 9 months, ó máa yé bó ṣe dàgbà níbẹ̀. Ìjà ó yẹ kò yé, mo gbàdúrà, òye ẹ̀mí yóò yé ẹ̀yin méjèèjì. Òye ẹ̀mí yóò yé ẹ̀yin ọmọ Ọlọ́run pẹ̀lú. Iṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ bàjẹ́. Màmá, kàwé.
Tí ó sì ń fi ara mọ́ra nípa gbogbo oríkèé tí a pèsè.
Nípa oríkèé tá a pèsè sí àgọ́ ara wọn náà.
Gẹ́gẹ́ bí iṣẹ́ olúkálùkù ẹ̀yà ara.
Àbí iṣẹ́ ẹ̀yà ara èyí tó jẹ́ tolúkúlùkù.
Ní ìwọ̀n tirẹ̀.
Ní ìwọ̀n tirẹ̀.
Ó mú ara náà bí sí i fún ìdàgbàsókè òun
Ara bẹ̀rẹ̀ sí í bí sí i. Tó bá yá díẹ̀ sí ẹni pé ọmọdé yẹn á máa yọ ẹ̀kẹ́. Yes. A máa dàgbà nínú ògo ti bàbá. A máa dàgbà nínú ẹwà àti ọgbọ́n. Nínú ètí ṣe ìrìnàjò náà. Kọ́mọ ẹ̀ tó pé 3 years, gbogbo àwọn ọmọbìnrin ló ti máa wò. Ó ti máa wò wọ́n rádà. Ọmọ yẹn máa wú gbogbo àwọn ọmọbìnrin. Torí pé ògo Ọlọ́run ni. Ògo Ọlọ́run ò sí wọ̀bì kan kí orí ọ̀fẹ́ má wọ̀bẹ̀. Ó ti wọnú lẹ́yìn lónìí, ìbànújẹ́ ò ní wọ̀bẹ̀. Ẹkún ọ̀ṣẹ́ ò ní wọ̀bẹ̀. Àrínà àrínà ò ní wọ̀bẹ̀. Àìsẹ́gbẹ́jọ àìmọ́gbàjọ ò ní wọ̀bẹ̀. Àwọn iṣẹ́ tọ́mọ yìí fẹ́ ṣe láyé, mo ti kọ́ síbẹ̀ yẹn ló lọ sí bí wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí láti ìsìnjọ mímọ́. Anna wòlíì ọmọ mi tí mo sọ lẹ́ẹ̀kan. Nígbà tí a bí, gbogbo iṣẹ́ tí Ọlọ́run jẹ́ nípa ẹ̀ ló wá sí ìmúṣẹ. Wọ́n tó bá dé èjì kan pé ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí máa ṣẹlẹ̀, pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Nígbà tí ọmọdé máa pé ọmọ ọdún 8, exactly bólúwa ṣe wí bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Ilé ìwé tó máa lọ, wòlíì sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn lọ́rùn, òun náà lọ wọ school yẹn lẹ́nu. Hallelujah! That is celestial for you. Ìwọ tó bá wọnú ìjọba tó fi ṣe ìrìn àjò yẹpẹrẹ, wọ́n máa yà ẹ́ lẹ́nu. Ìwọ náà wà á nígbà tó bá yá, wà á sáré wá ṣé àṣekọ́ pé bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó, bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó, bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Wọ́n wá sọ pé ọpẹ́ ló yẹ. Nígbà tí wọ́n bá máa kọ́ tiẹ̀, bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe ṣe pẹ̀lú ìbẹ̀rù àti omijé lójú, bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe ṣe. Arákùnrin kan ní nígbà tá a jíṣẹ́ fún Celestial pé alàgbà wà láàbò ọjọ́ 3. Mo láàbò ọjọ́ 3, ṣé màá fi iṣẹ́ mi lẹ̀? Ó lè tinú àwọn church máa lọ sí ibi iṣẹ́ kó padà síbẹ̀. Ọjíṣẹ́ yẹn fún ó kọ̀ kò ṣe é. Ọjọ́ kẹta tó jíṣẹ́ yẹn tó lọ síbi iṣẹ́, ó padà bọ̀, tírélà hit mọ́tò ẹ̀, mọ́tò yẹn ń pọ̀, kò kú, ẹsẹ̀ kan gé. Wọ́n wá pe crusade ní church yẹn. Nígbà tó máa wá wá pẹ̀lú crutches, ó ti di ẹlẹ́sẹ̀ kan ààbọ̀. Nígbà tó máa give testimony, orin tó kọ nìyẹn: bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe ṣe, bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe ṣe, bàbá nígbà tí mo rí, bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe ṣe, mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Á òní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jọ bẹ̀rù Ọlọ́run, rìn nínú òtítọ́ àti òdodo Ọlọ́run. Bá ẹlẹ́dàá rẹ rìn nínú ìbọ̀wọ̀. Ìwé Hósíà orí 6, ka ẹsẹ̀ 3, 4 àti 5. Wò ó, ẹ wà nínú ẹ̀mí kẹ́sì fi ara yín síbẹ̀ ní sọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Orí 3 ẹsẹ̀ 3, kẹ́nìkan kà fún mi náà.
Nígbà Hósíà 6 Verse 3.
Hósíà Yes, 6. Yes, 3, 4, 5.
Nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àtìmọ́ Olúwa.
Tí a bá tẹra mọ́ àti sin Ọlọ́run.
A ti pèsè ìdá.
Tí a bá tẹra mọ́ àti mọ Ọlọ́run ẹlẹ́dàá yín, a ti pèsè yín sílẹ̀ fún ètí ṣe iṣẹ́ rere kan nínú ìdílé yín. Bí a ṣe gbé ọmọ yìí kalẹ̀ lónìí fún ìdílé rẹ̀, lórúkọ Jésù Kristi, èṣù ò ní fọwọ́ tọ́. Hosea 3 verse 3.
Mo sì wí fún ọ pé.
Mo wí 3 verse 3.
Hosea 3.
Yes, verse 3. Yes.
Mo sì wí fún ọ pé.
Mo wí fún ọ pé.
Ìwọ bá mi gbé.
Bá mi gbé.
Ní ọjọ́ púpọ̀. Ìwọ kì yóò sì hùwà àgbèrè. Ìwọ kì yóò sì jẹ́ ti ọkùnrin mìíràn. Jẹ́ ti ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ ni èmi yóò jẹ́ tirẹ̀ pẹ̀lú. Nítorí ọjọ́ púpọ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì yóò gbé ní àìní ọba.
Hallelujah. Hallelujah. Ó sì kú verse kan ká the last verse. Ó kú verse kan. Ẹ kàtó kàtó kàtó.
Àti ní àìní olórí. Àti ní àìní ẹbọ. Ní àìní èrè. Àti ní àìní àwo àyà. Àti ní àìní tẹ́ráfímù.
Ọ̀tún. Bàbá èso. Nínú ìjọ Ọlọ́run, have a part to play. Gbogbo ẹ̀yin tí ìyàwó yín ò sí ní church, ẹ play part yín dáadáa, àtẹ̀yìn tó kọ yín ò sí ní church. Kò sí ohun tó dàbí kí ọkọ àti ìyàwó máa gbàdúrà pọ̀ lójoojúmọ́ nínú ìfẹ́ kan àti èdè kan. Ìrìn àjò wọn láti wọnú òkú yóò yá kọ́kọ́. Ṣùgbọ́n ọkọ wà báyìí, ìyàwó yà wà yà báyìí. Ó máa kò kì í jẹ́ kí èyí ṣe kí ni ìrìn àjò yá ní kíákíá dé ní ògo. Mo test ẹ̀ ló jẹ́ kí n mọ̀. Mo sì gbàdúrà fún yín lórúkọ Jésù. Bí a ó ti máa ṣe àṣàrò lórí ohun tí ọ̀run sọ yìí, ẹ̀mí olùtùnú yóò fún yín ní ọkàn ìmọ̀ye. Yóò sì fi agbára wọ̀ yín. Ẹ ó ṣe rere. In order not to draw the veil over, tí a máa fa ọ̀rọ̀ gùn. Mi ní pẹ́ bọ́lẹ̀ ẹ̀kọ́ ìsọmọlórúkọ.
Ìwé Lúùkù orí 2.
Luke 2, nígbà tí ọjọ́ 8 sì pé.
Láti kọ ọmọ náà ní.
Láti kọ ọmọ náà ní ìlà.
Wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù.
Wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù.
Bí a ti sọ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti àsọtẹ́lẹ̀ tó ti wá láti ẹnu ìṣẹ́lẹ̀.
Kí a tó lóyún rẹ̀ nínú.
Kí a tó lóyún rẹ̀ nínú.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé.
Nígbà, hallelujah. Ọmọ mi wàá dàgbà, ọmọ mi wàá yé ẹ. Ẹ̀bùn ọ̀fẹ́ lọ́lọ́run fún ọmọ bíbí ṣe. Fẹ́ni tọ́lọ́run bá fún lẹ́bùn pàtàkì yìí. Ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Sọ pé ọ̀rọ̀ mi yóò dayọ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ yóò di ayọ̀. Mo ní ọ̀rọ̀ yìí yóò di ayọ̀. Ọ̀rọ̀ ìjọ yìí yóò di ayọ̀. Yes.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ ìyá rẹ̀ sì pé.
Gẹ́gẹ́ bí òfin Mósè.
Bí òfin Mósè.
Wọ́n gbé Jésù wá sí
Wọ́n gbé ọmọ náà Jésù wá sínú Olúwa.
Láti fi fún Olúwa.
Láti fi fún Olúwa.
Bí a ti kọ sínú òfin Olúwa pé.
Láti kọ nínú òfin Olúwa pé.
Gbogbo ọmọkùnrin tó ṣe àkọ́bí.
Gbogbo ọmọkùnrin tó ṣàkọ́bí. Kàwé.
Òun ni a ó pè ní mímọ́ fún
A ó pè ní mímọ́ fún Olúwa.
Àti láti rúbọ ẹ̀ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa.
Tí mo bá sọ ìtumọ̀ tí ẹ̀mí mímọ́ sọ yẹn, gbogbo yẹn sọ pé ha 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 ha. Ṣùgbọ́n màá tẹ̀lé èdìdì. Ẹ̀mí mímọ́ yóò máa ṣe àmọ̀nà wa. Kí ni wọ́n ní máa ṣe? Màá dì ní èdìdì. Kàwé.
Àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti
Ọkùnrin yìí jẹ́ olóòótọ́ àti olùfọkànsìn. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́rọ̀ yìí o. Ó ní ọkùnrin yìí wà ní Ísírẹ́lì, ó wà ní ìlú Láàgà, ó ṣe olóòótọ́, ó sì ṣe olùfọkànsìn, ó sì fún Ọlọ́run. Gbogbo àwọn àkókò ẹ̀sìn ló pamọ́ fún Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run lè jẹ ní gbèsè ṣá? Ẹ dá mi lóhùn. Ọlọ́run ò ní jẹ ẹnikẹ́ni ní gbèsè. Ìwọ tó bá lérò, ẹ jẹ́ sọ pé mo sọ kíní kan fún yín from time to time. Ẹ kì í máa ń kíyèsí ọ̀rọ̀ mi torí pé mo jẹ́ ọ̀tá fún yín lójú yín. Ibi alágbára gbé ṣiṣẹ́ tó ṣe wàhálà. Arọ tí kò lè rìn á sì máa rí ṣe. Ayé ò ní pa kádàrá wa dà.
Àmín Jésù.
Owó máa sá. Kí ni wọ́n sọ? Tẹ́ bá lé owó jù, owó máa sá. Tẹ́ bá fi àyè sílẹ̀ fún Ọlọ́run, tí ẹ gbọ́ ti Ọlọ́run, Ọlọ́run máa gbọ́ ti yín. Mi ò lu jìbìtì rí, mi ìrẹ̀ ní bá wọn lù. Lórúkọ Jésù, ò ní lu jìbìtì. Ṣùgbọ́n Ọlọ́run ò lè ṣaláìṣe é nígbà tó bá ti rí pé àwo mi fẹ́ gbẹ, agbéṣẹ́ ìyàwó ẹ̀ dé. Atọ́ ẹ̀ sí ọ̀nà tó máa gbà tí ojú ẹ̀ ò ní fàrọ ó lè ti ṣe ìrìnàjò náà. Òun lọ́lọ́run ọba, ọba ayérayé. Torí tó wárí fún ọba yẹn lónìí, ìrìnàjò ayé rẹ̀ ò ní ṣòro ṣe. Ohun gbogbo tó dára Ọlọ́run ti fi sí ìkáwọ́ rẹ̀ kò ní dìbàjẹ́. Jọ, Ọlọ́run nìkan ṣoṣo ni kò wá nínú èyí ṣe ọ̀nà ìrìnàjò rẹ. Alàgbà kan jókòó bẹ̀ yẹn nígbà táwọn fámìlì òní kò wá wo, kò wá yẹ ara ń wò, wọ́n mú un lọ sọ́dọ̀ bàbá kan. Wọ́n nígbà tí bàbá yẹn máa kó gèdè títí tó parí gbogbo nǹkan tó fẹ́ gbé fún un, ó ló sọ pé lórúkọ Olódùmarè, orúkọ Ọlọ́run yóò ṣeé ṣe. Ó lọ wá wò pé ẹ́ kò sí àwọn orúkọ míì tó gbọ́kọ̀ sí ju orúkọ Ọlọ́run lọ tó lè pè tí kankan máa fi ṣẹlẹ̀ ní kíákíá. So orúkọ Ọlọ́run ló padà pè. Ó lọ sọ pé bullshit. Ó láti ìgbà yẹn wá, òun ò sin kí ni o, òun ò tọ́ ẹlẹ́bọ lóògùn lẹ́yìn, kò sí Ọlọ́run nìkan ṣo. Ọlọ́run tó gbàgbọ́ lórúkọ Jésù kò ní padà lẹ́yìn rẹ̀. Ọba Ọlọ́run tó ń warí fún kò ní jẹ́ kórìí rẹ̀ gba ìbọ̀dẹ̀ tọmọtọmọ. Jọ tó ọ̀nà rẹ̀ ṣe, tó ọ̀nà rẹ̀ ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ kí ó tọ́, kí ó mọ́ nínú ètí ṣe ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí orúkọ Ọlọ́run kó di yíyìn lógo nípa iṣẹ́ yín àti èrò ọkàn yín àti ìwà yín. Nítorí wípé bẹ́ẹ̀ ò bá ṣe bẹ́ẹ̀, á dojú ríro. Ó kù ẹnìkan ní ìsàlẹ̀ ìwé yẹn, Hánà wòlíì, ọmọbìnrin Fánuẹ́lì tàlùkà.
Ẹnìkan sì ń bẹ.
Ẹnìkan bẹ.
Hánà wòlíì.
Hánà wòlíì.
Ọmọbìnrin Fánuẹ́lì.
Ọmọbìnrin Fánuẹ́lì.
Ní ẹ̀yà Ọjọ́ ogbó rẹ̀.
Ní ẹ̀yà Ásẹ́rì. Ọjọ́ ogbó rẹ̀ pọ̀.
Ó ti bá ọkọ gbé ní ọdún 7 láti ìgbà wúńdíá rẹ̀ wá.
I was made to understand that he's 84 years. Ẹ kò gbọ́ pa, kò gbọ́ kù. Ẹ̀mí mímọ́ o. Bó bá yẹ wọ́n, wá ti sá wọlé. Wá ti sá wọlé oníṣègùn tó máa ṣe àyàn àṣẹ pẹ̀lú ọmọ nílé. Wàá kó jẹ wọ̀wọ̀ nínú àwo kékeré, àwo kọ̀tọ́. Yé! Wàá ti jẹjẹ kújẹ mumukumu. Torí pé ó ṣe kí ni? Ó wá ọmọ. Jọ kàwé.
Ó sì ṣe opó ìwọ̀n ọdún 84.
84, 84 years. Kàwé.
Ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì.
Kí ló ní kò ṣe?
Kò kúrò ní tẹ́ḿpìlì.
Ó ń gbàdúrà lọ́sàn-án.
Ó sì ń fi
Á gbà láwùrọ̀, lówùrọ̀, ọ̀sán àti alẹ́. Ó fi ara rẹ̀ hàn fún Ọlọ́run ní gbogbo ọjọ́, gbogbo ìgbà. Kàwé.
Ó sì ń fi àwẹ̀ àti àdúrà.
Ó fi àwẹ̀ àti àdúrà. Ó fi ń jà ìjàkadì. Ó fi ń wá Ọlọ́run. Ó fi ń béèrè ní ọ̀sán àti ní òru. Yes.
Ó sì wọlé.
Ó wọlé ní àkókò náà.
Ní àkókò náà.
Ó wọlé.
Dúpẹ́ fún Olúwa.
Ó dúpẹ́ fún Ọlọ́run.
Ó sì sọ̀rọ̀ ẹ̀ fún Tó retí
Ó wá sọ̀rọ̀ rẹ̀ fún kíni? Fún àwọn tó ń retí ìdáǹdè Ísírẹ́lì. Kàwé.
Nígbà tí wọ́n sì ṣe nǹkan gbogbo tán.
Nígbà tó máa parí gbogbo nǹkan.
Gẹ́gẹ́ bí òfin Olúwa.
Bí òfin Olúwa.
Wọ́n padà lọ sí Gálílì.
Ó padà lọ sí Gálílì ìlú wọn.
Násárẹ́tì ìlú wọn.
Násárẹ́tì. Wo, ó fi ògo fún Ọlọ́run torí pé Ọlọ́run dá lóhùn. Mọ̀ wá bẹ̀ ọ́ lónìí, má fẹ́ nìkan ṣàgbẹ́kẹ̀lé o. Olùṣọ́ akínwùlú kò ní sí o. Mi ò mọ àsìkò tó ti ń wá o. Tó dákòókò tọ́lọ́run fẹ́ ṣe, ó kọ̀ mú mi wọnú pẹpẹ. Ó ní ẹ̀ mo forí balẹ̀, mo gbàdúrà. Bí mo ṣe rí táwọn ọmọ yẹn sọ mọ́ mi nìyẹn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí Wọ́n sọ mission wọn àwọn òkè àwọn rèé ẹgbà, and that is how it is. Bí Ọlọ́run ti gbé lóògùn rẹ̀, gbogbo wọn pátápátá làwọn bó ìyá táwọn gbọ́tọ̀ wọn. Jọ̀ọ́, nínú ọ̀nà rẹ àti èrò rẹ àti ìṣe rẹ, wá Ọlọ́run nígbà tó lè rí, pè é nígbà tó ṣe kí ni tó wà nítòsí. Isaiah 45 verse 6. Lẹ́yìn eléyìí, fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ bí ara rẹ. Mi ní kó fẹ́ràn mi ju ara ẹ lọ. Fẹ́ràn ọmọnìkejì ẹ bí ara rẹ. Bó o bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀yìn, kọ́rọ̀ má ti kanlẹ̀, ó ti gbé, ó ti tá pẹ̀lú catapult kó lọ balẹ̀ sáwọn ètí sàwọn ojú àwọn ẹ̀mẹ̀wà ẹ. Ṣọ́ra o, ò léwu o. Orí oyè sẹ́dí rẹ o, ẹ máa jó pa o ọ̀múdé o, ẹ máa mú o ọ̀múdé o, ẹ máa mú o ọ̀múdé o, má máa mú ọ̀múdé o. Orí wòye sẹ́dí rẹ, ẹ máa jó pa ọ̀múdé o, jọ́ máa mú ọ̀múdé o. Lórúkọ Jésù Kristi, ayé ò ní mú ọ. Jésù Olúwa wa.
As e come my ear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.